Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ojú ìjà kan àjọjú ìjà sí ẹ.
Social media. Bọ́dá láti not justice for Mohbad kí á do sick. A máa fàyè Kàrímọ́ jẹ́ sórí láìpẹ́ yìí.
Àwọn wèrè.
Ló kú mi fún tán. Kí ló ń pè mí fún? Ẹ̀wọ̀n ẹni tó ń pè mí.
Àwọn wèrè, àwa gan máa drag yín wọ anything.
Ṣètìlẹ́ ẹni tó ń pè mí.
Ta ló pè yín yẹn?
Kí ló ń pè mí fún?
Ta ló pè yín?
The music ló ń pè mí. Kí ló ń pè mí fún?
Kí ló ń pè fún?
I don't know, ẹ bá ń bí o. O drag mi tán wá ń pè mí. Don't call me. Tó bá pèrè Libra, Libra tèmi ò ṣe bẹ́ẹ̀.
Amẹ́ríkà nìyẹn, just like that.
My 12 ló pè.
Kí ni ìyá Ìbàdàn tún?
Eléṣì.
Ẹ wo ẹ gbogbo
Libra tèmi, the music. Libra tèmi ò ṣe bí wọ́n ṣe
Ẹni tó bá wùwà ìpèlè pé máa mú wọ́n máa ń sọ lọ́dún èsì.
Ó nídìí láti kú ìyá Ìbàdàn àti copy already.
Ìbàdàn ní láti add mọ́ pélé ojú ẹ̀.
Àti copy already.
Wèrè.
Orí ẹ̀gbẹ́ tọmọtọmọ.
Èmi gan, pẹ́lẹ̀ yẹn tún fine lójú mi. Ẹ̀yin
Bẹ́ẹ̀ ló fit mummy J tí tẹ̀ fit yín.
Ẹ wọ́n yẹn fit mi.
Ìwọ gan máa ṣẹ̀sí, olórí burúkú ló máa ṣẹ̀sí.
Àwọn wèrè. Olóṣì.
Ìpele lógún, alábàjá lọ́gbọ̀n. Orí ìgbà ń jọba.
Ẹ mọ tèmi máa ṣe.
Ẹ dúró, kí ni ìyá ọ̀rọ̀ bọ̀ ṣe? Ṣé mo sọ̀rọ̀ látàárọ̀ ni? Kí ló ń dárúkọ mi fún báyìí?
Ó ká wọn lára ni.
Wọ́n bínú ọmọ ológo, kí ni mo ṣe báyìí? Ṣé mo sọ̀rọ̀ látàárọ̀ ni? Ṣé má jókòó ara mi jẹ́jẹ́ ni?
Ìyá mi, ẹ máa wo ti yín.
Tó sọ̀rọ̀ ẹ̀dá.
Inú ló bí wọn.
Àti wò kan tó sọ ìwà àwọn tó pè jáde. Àwọn panelist tèmi dákẹ́. Èmi nìkan ni mo fún ẹ jẹ. Àwọn tó lọ kú, ó ti lọ pé kọfí. Ó ti pé kọfí ẹni sórí mi.
Ọmọ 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 àdánù, ọmọ játijàti, olórí burúkú, ìwọ ń fún record, ìwọ ọmọ òṣèré ìwà yóò.
Ṣé Debbie ni?
Nọ́ọ̀sì.
Ṣé Debbie?
Nọ́ọ̀sì òṣèré, ọmọ ọmọ.
Ẹ tí ì pọ̀ tó, ẹ lọ pọ̀ sí wá.
Ṣe rí ẹ̀yin comment section yìí, ọ̀rọ̀ ní.
Ẹ tí ì pọ̀ tó.
Tọmọtọmọ mi ọ̀fẹ́ tó ń tó ń tó ń.
Ẹ tí ì pọ̀ tó, ẹ lọ pọ̀ sí wá.
Ìwọ kọ́là yẹn, ìwọ kọ́là yẹn. Kí lago wí? Ẹjọ́ ẹ bá ń wo nǹkan tágo sọ gẹ́rẹ́gẹ́ aago 3. Ilẹ̀ mo pè, ilẹ̀ mo pè, ilẹ̀ mo pè. Ìwọ kọ́là tó ń pè yẹn, gbogbo àdúrà tó bá gbà àtẹ̀pè tó ṣẹ́, ó máa jẹ́ tiẹ̀. Kò kílẹ̀ kọ́sẹ̀ yìí tó kọjá, wà balẹ̀ jẹun, wà balẹ̀ mu, wà balẹ̀ wọṣọ. Àdàbí
Mi mo kọ́kọ́ wá fún yín láàárọ̀ yìí.
Àdàbí tó bá yẹ pé àwọn la kọ́kọ́ wá bá yín, tí ó bá tí ṣàwọn la kọ́kọ́ wá bá yín, gbogbo yín pátápátá lẹ máa balẹ̀ mu, ẹ máa balẹ̀ jẹ, ẹ máa balẹ̀ mu, ẹ máa balẹ̀ sùn, ẹ máa balẹ̀ wọṣọ. Bó ṣe
Lánàá gbé wọn mì. Ilẹ̀ ò ní gbé wọn, wọn ò ní gbórí ilẹ̀ ṣe nǹkan rẹ mọ́.
Àdàbí tó bá yẹ pé àwa bá yín, tá a bá ti wá bá yín, tó jẹ́ ilẹ̀ kọ́kọ́ wá bá wa, ẹ máa ẹ bẹ́ẹ̀ ni ẹ máa kọ́ ni.
Baby, shut up, jọ. Shut up, idiot.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Wọ́n náà ń ṣèpè fún àkọ́bí àtàyọ̀lé ó dẹ̀ mọ́ bí mo ṣe nígbà yẹn o kó tó di pé ó parọ́.
Àkọ́bí ẹ Àkọ́bí ẹ àtàbígbẹ̀yìn ẹ, wọ́n máa bálẹ̀ mọ́mi.
Kí ni wèrè?
Wọ́n máa bálẹ̀ mọ́mi, wọ́n máa bálẹ̀ jẹ, wọ́n máa bálẹ̀ mu.
Ẹ wo Debbie.
Àfi tá a bá ṣẹ̀ ẹ́, tá a bá ti ṣẹ̀ yìí, tó jẹ́ ilẹ̀ wá fún wa, bó ṣe máa rí fún yín nìyẹn.
Wọ́n rojọ́, wọ́n parọ́ fún ẹ. Ó dẹ̀ believe, ó dẹ̀ join wọn. Mo wá ní kọ́lọ́ má ṣèdájọ́ fún ẹ. Ọlọ́run má ṣèdájọ́ fún ẹ.
Bó ṣe jẹ́ one night stand yẹn, ọmọ ológo ni.
Pẹ̀lú one night stand.
Ọmọ ológo ni.
Ẹ filẹ̀, ẹ filẹ̀.
Ọmọ ológo ni, ẹ̀yin ló dùn jù.
Wọ́n tó ní kí n sorúkọ para àwọn ọmọ mi fún ẹ.
Ẹ̀yin ló dùn jù.
Wèrè.
Ẹ̀yin ló dùn jù.
Ẹ wá ní pé kò ní máa ṣẹ̀sìn àwòrán ẹni kò ní ṣẹ̀sìn àgbáyé mọ̀nà pa ẹ̀.
Bẹ́ẹ̀ la sọ fún yín.
Á ṣẹ̀sìn àgbáyé.
Ilẹ̀ mo pè, ilẹ̀ mo pè.
Ó máa ṣẹ̀ sí tẹbítẹbí ẹ,
Ilẹ̀ ò kí ń jóúnjẹ mi, èèyàn ló máa ń jẹ. Ilẹ̀ ó ń jóúnjẹ mi, omi ló máa ń mu. Ilẹ̀ ó ń jóúnjẹ mi, ó máa ń gbẹ̀jẹ̀ èèyàn ni, ó máa gbẹ̀jẹ̀ yín.
Àdàbí tó bá já wà lákọ́kọ́ wá bá yín.
Àdàbí tó bá jẹ́ pé wà lákọ́kọ́ wá bá yín, tí ò bá tí ń ṣàwà lákọ́kọ́ wá bá yín, tó jẹ́ ilẹ̀ wá bá wa, wọ́n ṣe máa rí fún yín nìyẹn.
Wọn ò romance, wọn ò ṣeré ìfẹ́.
Bó ṣe máa rí nìyẹn.
Ara bàbá yẹn kàn kú ni, ó dẹ̀ rí ara.
Bàbá yẹn kọ́ ọkùnrin ó lè rọ opportunity kóun sáré dá.
They are users.
Àdàbí tó bá yẹ pàwọ́ la kọ́kọ́ wá báyìí, tí ó bá ti ṣàwọ́ la kọ́kọ́ wá báyìí, tó jẹ́ ilẹ̀ wá bá wa.
Ẹbí ó tún
Ẹ máa sunkún wọnú ọdún tuntun ni.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Tó wá bímọ rí.
Ó bá tún sí púpù.
Ẹ máa sunkún wọdún tuntun ni.
Láti máa forí àwọn ọmọ ẹgbẹ́ gún. Ṣé kí ló lórúkọ ọmọ òun jẹ́? Continue láti
Àdàbí olórí burúkú, èmi kan ló máa ṣe pé báyìí.
Èmi ò ṣiṣẹ́ ìpè o.
Debbie, everything will go back to you, back to sender to you.
Kàrímọ́ wo ló Sunkún, àwọn náà máa rógun ẹkún.
Debbie, it will go back to you. Ẹ̀yin lè máa sunkún nídìílé yín.
Tí kò fẹ́ wá fún ẹ tó bá jẹ́ ẹjọ́ bẹ́rí tí Zainab rò pẹ̀lú gbọ́. Bọ́ọ̀lì tó bá ṣẹ́ máa jẹ́ tiẹ̀.
Olórí burúkú ni Làtí. Olórí burúkú ni, kí ló fẹ́ gbà tọwọ́ ẹ̀ fún?
Bíbélì á jẹ́ tiẹ̀ tọmọtọmọ.
Kí ló fẹ́ gbà tọwọ́ ẹ̀ fún? Ẹ̀yin olórí burúkú má ṣàǹfààní èèyàn.
Àdàbí tí bá wá fún ẹ débì. Ó béèrè pé kí ló ṣẹlẹ̀, wọ́n dẹ̀ rojọ́ bẹ́rí bẹ́rí fún ẹ. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbére ṣépè. Gbogbo ègúnú Bíbélì yìí máa ṣẹ mọ́ ẹ lára, Dẹ́bì. Àdàbí tó bá jẹ́ pé mo ṣẹ̀ ẹ́. Àdàbí tó bá ń ṣẹjọ́ ẹjọ́ bẹ́rí bẹ́rí ló gbọ́ lókù. Dẹ́bì, àdàbí tí n bá ṣẹ̀, tí n bá ti ṣẹ̀
Ohun eré kankan ò ní ti lásán ẹ jáde.
Wọ́n ogun kè oní kí ló ṣẹlẹ̀, wọ́n lè sọ̀kọ́ tó ṣẹlẹ̀ fún ẹ. Ó mọ̀ bóyá ọlọ́pàá, bóyá òótọ́ ni, ó lè bẹ̀rẹ̀ sí ní gbá ọmọ ẹ̀ ṣépè. Gbogbo èpè inú Báìbù ó máa jẹ́ tiẹ̀ tọmọtọmọ. Àdàbí tí n bá wọ́n fún ẹ, àdàbí tí n bá ṣe
Mú jáde, ìyá Àbàdàn, gbogbo ohun tó bá fẹ́ fi ṣépè, gbé jáde.
Tí n bá ti ṣe
Gbé jáde, àfi tómi ò bá rìn lára ẹ.
Gbogbo ègúnú Bíbélì ó máa jẹ́ tiẹ̀
Ìyá Àbàdàn, àfi tí omi ò bá rìn lára ẹ, àfi tí ẹ̀jẹ̀ ò bá ṣiṣẹ́ lára ẹ.
Ìbàdàn, gbogbo nǹkan tó bá ń sọ máa jẹ́ títí àti ìdílé ẹ̀, Ìyá Ìbàdàn.
Omi ara ẹ máa Ẹ̀jẹ̀ ara ẹ á Iṣan ara ẹ
Gbogbo nǹkan tó bá ń sọ máa jẹ́ títí ìdílé ẹ̀, Ìyá Ìbàdàn. Olórí burúkú ènìyàn, ọ̀sìnwín, Ìyá Ìbàdàn, kí ló kù sójú èmèrè.
Olórí burúkú ọmọ òkú ọmọ àjàrà bùkáyọ fẹ́ mọ̀.
Olórí burúkú èyí tó mọ̀ sọ náà nìyẹn, sọ́kọ̀ mi, sọ́kọ̀ mi, sọ́kọ̀ mi, sọ́kọ̀ mi.
Olórí burúkú ni, ẹ má sá lọ.
Sọ́kọ̀ mi.
Ẹranjú láti ẹranjú.
Àní sọ́kọ̀ mi, wọ́n tẹ̀ rọbìṣ olóṣì, wọ́n rán kó lọ kàwé, ó kó ló lọ dó.
Ìwọ ni máa
Wọ́n rán kó lọ kàwé, ó kó ló lọ dó.
Kò lè kàwé, ìwé wo ló lè fẹ́ kà?
Olórí Olóṣì, wọ́n ní kàwé, ó kó ló lọ fi dó olóṣì.
Ìwé wo ló fẹ́ kà?
Àti olórí
Olóṣì onílà lòun. Oníwà lòun, onílà lòun, olórí burúkú olóṣì.
Láti wèrè láti olórí
Àgbàlagbà.
Olóṣì.
Láti ògùn
Ẹ wo owó nìyẹn, ẹ wo olórí burúkú yẹn náà fẹ́ yín. Ṣé ti rí? Ẹ ti rónílé náà nìyẹn, òun náà fẹ́ sọ̀rọ̀.
Ilé báǹkì.
Máa sọ wípé ó ń tọ̀ lé mọ́.
Àwọn Ìbàdàn.
Ọ̀bọ̀ kíbọ̀.
Ẹ ó dọ̀, ẹ ó dọ̀, ẹ ó dọ̀.
Ọ̀tọ̀ kan fúláìtì mọ́tò.
Ibi tí mo fi sọ pé kẹ́ má máa sọ pé ó ń tọ̀ lé mọ́. Ṣebí tí èèyàn bá sùn, téèyàn bá sùn tó bá tọ̀, wọ́n sọ wípé èèyàn tọ̀ lé. Ẹni tí ó sùn tó tọ̀
Gbogbo ojú ẹ ti di pẹ̀tà.
Tọ̀ lé náà tún nìyẹn.
Gbẹ́nu òṣìṣẹ́ wo ló ṣe omi ní kù, omi ní kù, olórí burúkú.
Orí borí àgbà nígàrẹ́gò. Ẹ wo orí bó ṣe kú pọ́ọ̀tù.
Omi ní kù.
Orí onílé kan téèyàn bá fẹ́ ṣèkó mọ́, tó bá bu orí onílé kan lódò, ilẹ̀ máa Orí kan bọ́dì.
Olórí burúkú dídì ìyáláyé ẹ̀ ṣe ń jó nìyẹn.
Onílé orí kan bọ́dì.
Ìyẹn dẹ́bì dídì ẹ̀ ṣe ń jó olórí burúkú olòṣì aláyé bàjẹ́.
Orí borí màálù tó lọ bù lódò. Orí kan bọ́dì. Onílé orí kan bọ́dì. Téèyàn bá tán bá yànnàná gbogbo ikùn onílé, abọ́ọ̀dì ṣáàkì. ilẹ̀ máa kú.
Ẹni kò mú bọ́ta. Ẹni kò mú bọ́ta.
Orí kan bọ́dì. Tẹ́ ẹ bá fẹ́ lọ bu ẹran lódò, ẹ lọ bu orí onílé. Májà tí lódò ẹ tọ́ka sórí onílé.
Ìpè ọkọ̀ tó kọ́ fi yàtọ̀ ní pé ó dúró sọ̀rọ̀.
Mọ́mí J, Mọ́mí J, ó ní Mọ́mí J, ẹ gbọ́ nǹkan tó wí. Wọ́n ní eyín làtàn. Wọ́n ló sọ pé òun ní fídíò bíi tí ẹ ti lọ ṣe àgbèrè nígbà tẹ́ lọ sẹ́kọ̀ọ́, tẹ́ ti lọ ṣàgbèrè, òun ní lọ́wọ́. Adẹ̀ní kọ́pìlì ẹ̀.
Ó gbé síta, tó ò bá gbé síta kò ní.
Wọ́n ní kò ní dókó, kò ní dókó, kò ní dókó kókó.
Kò ní
Ó wá sọ pé
Ẹ gbé síta, àwọn ò bá yín pariwo.
Ẹni tó ló bá ẹ̀sùn náà tẹ́.
Ẹni tó bá sùn, ẹ gbé síta. Ṣé ẹ lè gbé síta ni? Kò ní dá fún yín tẹ́ bá lè gbé síta. Ẹ má ṣòfò ni.
Lọ́wọ́ ọkọ ẹ̀, ó ti gbé sátidé lé lọ́wọ́ àdúrà wọn ṣe.
Ẹ má ṣòfò ní tẹ́ bá lè gbé síta. Ẹ gbé síta náà.
Kò ní dá fẹ́yìn àti eyín.
Náà ló.